Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Olúwabùkọ́lá Ayapó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lénìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, fi ìyìn àti ọlá fún orúkọ yín. A dúpẹ́ fún àánú ojú rere tí a rí gbà, tí ẹ fi mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó dára. A dúpẹ́ fún ìpamọ́ àti ààbò yín lórí wa, ilé, ọmọ àti ọkọ wa àti ìdílé wa àti àwọn tó súnmọ́ wa. Ògo ni forúkọ yín, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́nìí tó bá gbé tí ọ̀tún wa wọlé, ẹ má ṣe jẹ́ kó gba tòsí jáde. Ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, àti wípé kí a má ṣe jẹ́ olùgbọ́ nìkan bí kò ṣe olùṣe ọ̀rọ̀ náà, kí ọ̀rọ̀ náà kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Títí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Kí ni kókó tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? Kókó tí a fẹ́ gbéyẹ̀wò sọ wípé ọ̀tẹ̀ àti owú jíjẹ nínú ìjọ. Ọ̀tẹ̀ àti owú jíjẹ nínú ìjọ. A ó mú Bíbélì kíkà wá nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 41, ẹsẹ̀ 45. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 41, ẹsẹ̀ 45 tí ó kà báyìí pé, ẹ wò ó, ẹ̀yin ẹlẹ́gàn, kí ẹnu kí ó sì yà yín, kí a sì fẹ́ yín kù, nítorí èmi ṣe nǹkan ní ọjọ́ wọ̀nyí, iṣẹ́ tí ẹ̀yin kò jẹ́ gbàgbọ́, bí ẹnìkan tilẹ̀ ròyìn rẹ̀ fún yín. Bí wọ́n sì ti ń jáde, wọ́n bẹ̀bẹ̀ pé kí a sọ̀rọ̀ wọ̀nyí fún wọn ní ọjọ́ ìsinmi tó ń bọ̀. Nígbà tí wọ́n sì jáde ní sínágọ́gù, ọ̀pọ̀ nínú àwọn Júù àti àwọn olùfọkànsìn aláwòṣe tẹ̀lé Pọ́ọ̀lù àti Bánábà, àwọn ẹni tí ó ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì ń rọ̀ wọ́n láti dúró nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ní ọjọ́ ìsinmi kejì, gbogbo ìlú fẹ́rẹ̀ péjọ tán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù rí ọ̀pọ̀ ènìyàn, wọ́n kún fún owú, wọ́n sì ń sọ̀rọ̀ òdì sí ohun tí Pọ́ọ̀lù ń sọ. Wọ́n sì ń sọ̀rọ̀ òdì sí ohun tí Pọ́ọ̀lù ń sọ. Kí ni ohun tí mo ní a fẹ́ gbéyẹ̀wò lénìí? Mo sọ wípé ohun tí a fẹ́ gbéyẹ̀wò jẹ́ ọ̀tẹ̀ àti owú jíjẹ nínú ìjọ. Ọ̀tẹ̀ àti owú jíjẹ nínú ìjọ. Nígbà tí a bá ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó jẹ́ wípé nínú ìjọ a máa ń rí ọ̀tẹ̀ tí kì í ṣe kékeré. Kódà Bíbélì sọ wípé bó ti wà ní àtètèkọ́ṣe ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí. Nígbà ayé Mósè, ṣé a rántí wípé Mariam àti Árónì àwọn náà dìtẹ̀ kí Mariam tó tó di adẹ́tẹ̀ nígbà tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè. Síbẹ̀, àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì, a rí ohun tí ó ṣẹlẹ̀ sí Mariam nígbà tí ó dìtẹ̀ mọ́ Mósè. Síbẹ̀ àwa náà sì ń bá wọn dìtẹ̀. Nígbà tí a mọ̀ wípé ó ní àtúbọ̀tán, kò sẹ́ni tó máa dìtẹ̀ tí ò ní ní àtúbọ̀tán ẹ̀. Nínú Bíbélì tí a kà lénìí, Pọ́ọ̀lù àti Bánábà wọ́n ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Àwọn yẹn tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, inú wọn dùn. Ṣùgbọ́n àwọn Júù tó wà ń bẹ̀, àwọn Júù tó wà ń bẹ̀, inú wọn ò dùn, wọ́n kún fún owú pé áá, ó ṣe jẹ́ àwọn eléyìí nìkan ni, àwọn nìkan ni, àwọn ló ń sọ̀rọ̀ tí adúrú èrò tó pọ̀ báyìí ń dúró láti gbọ́ wọn. Oníkálukú ló sì ní ẹ̀bùn tirẹ̀. Bó sì ti ń ṣẹlẹ̀ nínú ìjọ lénìí nìyẹn. Ah, olùṣọ́ àgùntàn lágbájá tó bá ti jẹ́ òun ló mínísítà báyìí, èrò máa pọ̀ lọ yanturu ni. Nítorí ẹ̀bùn tí olùṣọ́ àgùntàn tó ń sọ yẹn ó yàtọ̀ sí tiẹ̀. Ìwọ ẹ̀bùn tí tiẹ̀ tá a fún ọ yàtọ̀ sí ti ẹni yẹn náà. Má torí ẹ̀bùn ẹnìkan kó wá máa jowú àbí kí o wá máa ṣe ọ̀tẹ̀ nínú ìjọ. Mo fẹ́ fún wa ní àpẹẹrẹ méjì lénìí tí a fi máa mọ̀ wípé ọ̀tẹ̀ inú ìjọ kì í ṣe ohun tó dára. Gbogbo àwọn tó sì di ọ̀tẹ̀ nínú ìjọ, gbogbo wọn ni wọ́n rí, wọ́n face consequence ẹ̀. Wọ́n rí ojú kejì Ọlọ́run nítorí ọ̀tẹ̀ tí wọ́n dì. Fún àpẹẹrẹ, eléyìí tí mo fẹ́ sọ fún wa yìí ó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ló ti ṣẹlẹ̀. Ní ìjọ CAC ni. Ìjọ CAC, ṣùgbọ́n ibẹ̀ yẹn wá jẹ́ ahéré oko. Ẹni tó ṣẹlẹ̀ lójú ẹ̀ ló sọ, ó sọ létí mi. Lèmi náà wá gbọ́, mo wá ní à, àwọn èèyàn mi á nílò láti gbọ́ eléyìí. Ahéré oko ní ibẹ̀ yẹn. Wọ́n wá gbé olùṣọ́ àgùntàn yìí lọ sí ahéré yìí, ahéré oko. Ṣùgbọ́n tó bá ti di aago 4 ni bàbá olùṣọ́ àgùntàn, bàbá pásítọ̀ yá ti jí, a máa kanlẹ̀kùn. Ẹ jí, ẹ jí gbogbo ọkàn tó sùn lọ, faramọ́, ẹ wá faramọ́ Jésù, faramọ́. A lọ máa kanlẹ̀kùn wọn. Ẹ jí, ẹ jí á gbàdúrà o. Ẹ jí, ẹ jí á gbàdúrà o. Àwọn kan sì wà nínú ìletò yẹn tó jẹ́ pé inú wọn ò dùn sí bó ṣe ń jí wọn láràárọ̀ gbàdúrà yẹn.
Wọ́n wá pé bíríkótó, wọ́n pé bìrìkòtò pé olùṣọ́ àgùntàn yìí a máa lé lọ, a máa dìtẹ̀ ẹ̀, à á lé lọ nítorí owú jíjẹ, nítorí wọ́n mọ̀ wípé tó bá ti kó àwọn èèyàn jọ, èrò máa ń pọ̀ ní church ẹ̀ láràárọ̀ yẹn, wọ́n wá ṣe morning prayer, ṣùgbọ́n inú wọn ò dùn sí i. Àwọn alàgbà nínú ìjọ ni wọ́n ṣiṣẹ́ tí mò ń sọ yìí o. Wọ́n wá lọ bá ẹnìkan, ìyẹn ara alàgbà nínú ìjọ, wọ́n ní kó jẹ́ kán parọ́ mọ́ olùṣọ́ àgùntàn yìí. Wọ́n wá parọ́ mọ́ olùṣọ́ àgùntàn yẹn wípé olùṣọ́ àgùntàn yẹn ó ń bá ìyàwó alàgbà nínú ìjọ yẹn, ó ń bá sùn. Alàgbà yẹn náà sì sọ pé lóòótọ́ ni òun ká wọn mọ́ tó ń bá ìyàwó òun sùn. Ẹlòmíì náà tún jẹ́rìí pé lóòótọ́ òun ti rí wọn níbi tí wọ́n ti ń bá sùn. Tó sì jẹ́ wípé ẹni tí wọ́n parọ́ mọ́ yìí, nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn aláṣẹ lókè sọ wípé ó dáa, wọ́n ti sọ wípé ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, kúrò ní inú ìlú yìí. Wọ́n wá suspend ẹni yẹn, wọ́n lé kúrò nínú ìlú yẹn. Nígbà tí ẹni yẹn wá kó ẹrù ẹ̀ yẹn, olùṣọ́ àgùntàn tí wọ́n parọ́ mọ́ yẹn, ó wá kó ẹrù ẹ̀ sínú mọ́tò, mọ́tò ń ba kẹ́rù lọ. Wọ́n wá ní kó wọlé, ó lòun ò wọnú mọ́tò, ó wá fẹsẹ̀ rìn. Nígbà tó wá déwájú ẹni tó purọ́ mọ́, ó wá bọ́ bàtà ẹ̀, ó bọ́ bàtà, ó wá sọ wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ wípé ilẹ̀ tó gbẹ ni ọlọ̀tẹ̀ máa gbé, pé nítorí pé wọ́n parọ́ mọ́ òun, òun ò mọ̀ nípa nǹkan tán lòun ṣe, òun ò ṣe é, pé òun pàṣẹ wípé ẹni tó parọ́ mọ́ òun àti ilé ẹ̀ àtẹbí ẹ̀ pé kán máa gbé ní ilẹ̀ gbígbẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé bùrókò ó pojú ẹ̀yìn, ó ṣe bí òòjọ́ lolúwere ń pa ni. Èpè yìí ò ṣẹ lọ́dún kan, kò ṣẹ lọ́dún méjì, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Obìnrin tó parọ́ mọ́ olùṣọ́ àgùntàn pé wọ́n bá òun sùn yìí, ọmọbìnrin mẹ́rin ló bí. Àwọn ọmọbìnrin mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀, kò sí kankan tó rí ilé ọkọ gbé nínú wọn. Ayé wọn wá kò tiẹ̀ sí, ayé wọn wá dàbí ayé tí ò nítumọ̀ nítorí ohun tí ìyá wọn ṣe, ohun tí ìyá àti bàbá wọn ṣe. Eléyìí tó tún jẹ́ bàbá wọn náà tó parọ́, ìyẹn náà bó bá ti ń ṣiṣẹ́ báyìí, ọwọ́ ẹ̀ ò tẹnu mọ́. Ìyá yẹn gangan pàápàá, nítorí èpè tí wọ́n ṣẹ́ lọ́jọ́sí, ayé ìyá di rádaràda nítorí pé wọ́n sọ̀tẹ̀ sí ẹni àmì òróró Ọlọ́run. Ẹ wò báyé wọn ti rí. Jẹ́ kí n tún fún ẹ ní àpẹẹrẹ mìíràn. Àpẹẹrẹ mìíràn nínú ìjọ náà ni ó ti ṣẹlẹ̀. Wọ́n ní pé nítorí pé èrò ti ń ya nínú ìjọ yẹn, pé èrò ń ya nínú ìjọ, pé ó yẹ kí olùṣọ́ àgùntàn kó máa fáwọn lówó. Bérò tí ń pọ̀ yẹn, pé ó yẹ kó ní oye tó máa máa fún àwọn náà, táwọn náà máa máa fi ṣara ní. Àwọn alàgbà ìjọ ni mò ń sọ o. Àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn o. Wọ́n wá tún dìtẹ̀ mọ́ olùṣọ́ àgùntàn pé ó dáa, àá máa rí, àá rí bó ṣe máa ṣe. Wọ́n bá lọ tú ìjọ. Wọ́n ní bóyá ń da nǹkan kan sínú ìjọ o, bí gbogbo àwọn ọmọ ìjọ ṣe fọ́nká nìyẹn. Wọn wá wá sí church mọ́. Ṣé ẹ wá rí olùṣọ́ àgùntàn tó ṣiṣẹ́ yẹn, tó lọ tú ìjọ yẹn, tó lọ da nǹkan sínú ìjọ yẹn, olùṣọ́ àgùntàn àgbà yẹn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, òun náà wá lọ dá ìjọ aláṣọ funfun sílẹ̀. Ṣùgbọ́n nínú ìjọ aláṣọ funfun tó dá sílẹ̀ yẹn, òun gan ò rójútùú ọ̀rọ̀ ara ẹ̀. Ó wá di babaláwo nínú white garment. Ó wá di àwọn tó máa ń jó ewé, jó oríṣiríṣi jọ. Ó sì pera ẹ̀ ní, mo ti ṣètò yẹn rí tí mo ti fi tó wa létí. Àwọn babaláwo nínú cassock. Àwọn babaláwo nínú cassock. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di babaláwo nínú cassock. Ṣùgbọ́n ká má fọ̀rọ̀ lọ, ká má bókù lọlé olóró bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Ẹni tí mò ń sọ yìí, àgbà tó tún ní ìjọ yẹn, tó lọ dá ìjọ aláṣọ funfun sílẹ̀ yìí, ó wá ṣẹ̀ṣẹ̀ tún lọ bá àwọn aláwo ìlú, àwọn ògbóni, ó wá di secretary wọn. Mo wá rí orin tí olórin kan kọ tó sọ wípé ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ó bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó yá ó dábòkú sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bó ṣe ń bá àwọn aláwo ṣẹgbẹ́ pọ̀ náà, ó tún ní ìjọ o. Wọ́n sọ wípé ó lárùn ọpọlọ, ó lárùn orí fífọ́, ó tún lárùn inú ríru. Ẹni tó ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépayépa wèrè ni abugijẹ. Ọ̀tẹ̀, nǹkan tí ọ̀tá dá sílẹ̀ nìyẹn. Ó wá sọ ẹni yẹn di ẹni tó jẹ́ wípé ó ń sin Ọlọ́run, ó tún ti Sàtánì. Ẹni tọ́lọ́run ti ń lò tẹ́lẹ̀, tọ́lọ́run ti ń tì lẹ́yìn, ó wá di ẹni tí Ọlọ́run ti yẹ̀bá kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n nítorí kò fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ti kúrò lọ́dọ̀ òun, ó ń dọ́gbọ́n sí i, ó wá di ẹni tó lọ ń gbàgbára lọ́wọ́ Sàtánì. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ kì í ṣe nǹkan tó dára.
Ọ̀tẹ̀ àti owú jíjẹ nínú ìjọ kò dára. Ó máa ń mú ègún wá. Òun ló fa ègún sórí àwọn ọmọbìnrin tí ìyá wọn parọ́ pé wọ́n bá wọn sùn. Ó máa ń mú ikú wá. Bàbá ọkọ obìnrin yẹn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó kú o. Àwọn míì ló tún ṣẹ̀ṣẹ̀ wá tún fẹ́ obìnrin tó lọ parọ́ mọ́ olùṣọ́ àgùntàn pé wọ́n ń bá òun sùn yẹn. Ikú àìtọ́jọ́ lọkọ ẹ̀ kú. Ìkẹta, ìdójútini. Ó máa ń mú ìdójútini wá ẹni tó bá ń ṣe ọ̀tẹ̀ nínú ìjọ. Ohun tí mo mú wá lórí ètò Kò Sí Mìmì nìyẹn. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, bàbá mi, Ọlọ́run mi ṣàánú fún mi. Ẹ̀mí ọ̀tẹ̀ má jẹ́ kó bà lé mi. Ẹ̀mí ọ̀tẹ̀, Olúwa má jẹ́ kó bà lé mi. Ẹ̀mí owú jíjẹ, mo kọ̀ ọ́, má jẹ́ kó bà lé mi. Olúwa ṣàánú fún mi. Gbogbo ibi tí mo ti ṣọ̀tẹ̀ nínú ìjọ, Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mí. Má ṣe fi mí sílẹ̀ o. Ojú rere àti àánú rẹ kó wà pẹ̀lú mi nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayakó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere, ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere lórí ètò Kò Sí Mìmì lẹ́nìí. Nígbà tí a ó tún máa pàdé lórí ètò Kò Sí Mìmì ní ọjọ́ mìíràn ọjọ́ rí, ẹ̀ ní wọ́wọ́ tì. Ó dàbọ̀.